Ilé-ẹjọ́ pàṣẹ o fúnjọba, gómìnà àti gbogbo àwọn tọ́rọ̀ kàn nípínlẹ̀ Ọ̀ṣun o wípé ìyá Adépèlé Òjó tó jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn o, ẹ gbọ́dọ̀ yọ ń pò. Ọ̀rọ̀ tó bá bòmí ìdè o, ẹ̀yin èèyàn, eléyìí ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀ wá lọ́wọ́ ni o lóní yàjóyàjó, níbi tí ilé ẹjọ́ kan tó fìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe bùgbé tó ti pàṣẹ o wípé ẹ fìyà yìí lẹ̀ o, ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn án títí tí a fi ṣe kíni. Ẹ̀yin èèyàn, bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé o. Ìròyìn ọ̀hún ó mọ̀ lámọ̀ gbọ́ níbi tá a ti gbọ́ wípé wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke, pé wọ́n fẹ́ yọ ìyá tó jẹ́ adájọ́ àgbà, ìyẹn Chief Justice Adépèlé Òjó, ẹ o, pé wọ́n fẹ́ yọ nípò gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun o. Ilé ẹjọ́ gíga kan tó fi ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe bùgbé, pàápàá jùlọ nílùú Ìbàdàn, ìyẹn Industrial Court, ó mọ̀ ló mọ̀ pàṣẹ fún gómìnà àti gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn. Kódà ó tún pàṣẹ fún accountant general wípé ìyá yẹ ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn o, àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó pàṣẹ fún gbogbo wọn. Kí ló ṣẹlẹ̀ gangan tọ́rọ̀ ti fi di pé àfẹ́ yọ ni? Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ rán yín létí. Nǹkan bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn làwọn ẹgbẹ́ kan o nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mọ̀ fẹ̀sùn kan gómìnà Adeleke wípé akitiyan kan ń lọ lọ́wọ́ o, wípé wọ́n fẹ́ yọ ẹni tó jẹ́ ẹ o adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, wípé wọ́n fẹ́ yọ nípò. Kódà nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà ọ̀hún, ìyẹn Coalition of Civil Society Organization nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni wọ́n fi ẹ̀sùn ńlá yìí ni wọ́n fi kan ẹni tó jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun wípé wọ́n fẹ́ yọ. Lára àwọn tí wọ́n sọ ni wípé wọ́n fẹ́ lo House of Assembly láti yọ ìyá yìí. Kódà wọ́n nígbà tó tó yá, wọ́n tó àbándọ̀ yẹn, wọ́n fi yẹn lẹ̀ wípé wọ́n ti wá lọ submit lẹ́tà kan o sí NJC, ìyẹn ilé ìgbìmọ̀ ńlá ní Nàìjíríà tí ń bójútó ẹ̀ka ọ̀rọ̀ ọ̀dájọ́. Kódà ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ náà, Mr. Ayọ̀ Ológun, ó sọ ó nítorí náà àwọn náà ti kọ̀wé gbọ̀nràngbọ̀nràn kan o sí NJC wípé kọ́mọ́mọ́ yọ̀yá yìí, pé ó ní nǹkan kan tí ń ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n lónìí olónìí yìí òun la tún ti gbọ́ o pé ilé ẹjọ́ kan o tí ń bẹ nílùú Ìbàdàn, ìyẹn ilé ẹjọ́ Industrial Court tó fi Ìbàdàn tó fi ṣe ibùjókòó, òun ló ti pa láṣẹ lónìí olónìí yìí, ọjọ́ 16, wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ọlọ́pàá àti gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyá yìí wípé kí wọ́n fìyà yìí lọ́rùn lẹ̀, wípé wọn ò gbọ́dọ̀ yọ̀yá yìí o. Kódà ilé ẹjọ́ tó pa láṣẹ, ó ní gẹ́gẹ́ bí adájọ́ àgbà, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú owó oṣù rẹ̀, gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú gbogbo ẹ̀tọ́ àti àwọn tó ní ẹ̀tọ́ sí ètò ààbò rẹ̀, ó ní gbogbo ẹ̀ ẹ gbọ́dọ̀ dáàbò bò, nǹkan kan ò gbọ́dọ̀ ṣèyá yìí, èsì ò gbọ́dọ̀ kún, bẹ́ẹ̀ lèrà ò gbọ́dọ̀ rí o. Ẹ o, ẹgẹ́ bí adájọ́ tó wà ní ìlú Ìbàdàn yìí, ìyẹn ti Industrial Court, bó ṣe paláṣẹ o, ìyẹn Justice Dele Peters, olómọ̀ pàṣẹ yìí lónìí wípé ìyá yìí, ẹ fílẹ̀ lọ́rùn o. Ó nígbà tó ti jẹ́ wípé ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́ tẹ́lẹ̀, ẹ ní sùúrù kẹ́ ẹ jẹ́ kí ilé ẹjọ́ kí wọ́n sọ ìhà tí wọ́n kọ sí ọ̀rọ̀ tí ń bẹ níwájú wọn kó tó di pé ní ìgbésẹ̀ kankan yóò wáyé. Ó nítorí ẹ̀, ìyá adájọ́ Adépèlé, ẹ fílẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣèyá yìí. Òun gangan sì ni ẹni tó jẹ́ adájọ́ àgbà báyìí lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun o. Gbogbo ẹ̀tọ́ tó ní sí pátá lẹ gbọ́dọ̀ máa yọ̀ǹda, ẹ̀yin èèyàn. Adépèlé Òjó, ìyẹn màmá Chief Justice tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n fẹ́ yọ̀yá. Ní nǹkan bí ọjọ́ bíi 2 kan sẹ́yìn làwọn civil organization kan nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n kọ lẹ́tà ọ̀hún gbọ̀nràngbọ̀nràn wípé àwọn ń gbọ́ fẹ́rẹ́fẹ́rẹ́ wípé wọ́n fẹ́ yọ ìyá Chief Justice yìí, tí wọ́n sì ka gbogbo àwọn ẹ̀ tí wọ́n ní àwọn náà ti ṣe kíni, àwọn náà ti kọ káńtà wípé àwọn náà sì tún ti kọ ìwé jàǹrànjàǹràn kan sí NJC, ìyẹn ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́ ní Nàìjíríà, wípé kọ́mọ́ yọ̀yá yìí o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, nílé ẹjọ́ Industrial Court nílùú Ìbàdàn lọ̀rọ̀ ọ̀hún jáde tí wọ́n ti pa láṣẹ fún gómìnà. Kódà wọ́n ní gbogbo ẹ̀ṣọ́ aláàbò tí ń sọ̀yà wípé wọn ò gbọ́dọ̀ withdraw ẹ̀, gbogbo owó oṣù tó yẹ kí ìyàwó máa gbà gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun wípé wọn ò gbọ́dọ̀ yọ. Kódà ẹni tó wá jẹ́ Commissioner of Information nípínlẹ̀ Ọ̀ṣun, òun náà máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé pé irọ́ ni o, pé wọ́n yọ ìyá yẹn o. Ó ní ṣùgbọ́n ẹni tó wá jẹ́ commissioner tó wá pèdè kan o wípé ẹni tó bá ti jẹ́ òṣìṣẹ́ ìjọba, bóyá wọ́n yàn ni o tàbó jẹ́ civil servant àbí tí ìbá òkú jẹ́, tó bá nínú ẹ̀ka tàbẹ́ka yòówù tí ìbá òkú wà, wípé ìjọba lè gbégbèsè lórí ẹ̀, kò sẹ́ni tó kọjá òfin. Ṣùgbọ́n dòní, ẹni tó jẹ́ agbẹjọ́rò màmá yẹn, SAN Ọládìípọ̀, àwọn ṣe kíni, wọ́n gba ilé ẹjọ́ lọ. Ilé ẹjọ́ tí wọ́n sì gbà lọ nílùú Ìbàdàn, ìyẹn Justice Délé Peters, àwọn grant tí wọ́n gbé wá wípé wọn ò gbọ́dọ̀ yọ ọ́. Bó lẹ́yìn náà ṣe rí sí? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ńgbà kan lọ́hùn, àwọn nǹkan kékeré kan kọ́ ń fẹ̀sùn kan gómìnà wípé àwọn fẹ́ yọ̀yá yìí, ṣùgbọ́n àwọn ò wá mọ ohun tó fa n tí ń ṣẹlẹ̀ gangan lábẹ́nú. Kódà àwọn ẹgbẹ́ civil society wọ́n fẹ̀sùn kan gómìnà wípé yíyọ ìyá yìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ṣùgbọ́n bó ló ṣe jẹ́? Ṣùgbọ́n ilé ẹjọ́ tó wà nílùú Ìbàdàn yẹn, Industrial Court, tí Justice Dele Peters tó gbé ìdájọ́ kalẹ̀ lónìí, ó ní wọn ò gbọ́dọ̀ fọwọ́kàn yá gbogbo ohun tí ìyá sì tọ́ sí gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, pé gbogbo ẹ̀ nìkan yọ̀ǹda. Ẹ̀yin èèyàn, bó lẹ́yìn ṣe rélè sí? Ẹ ṣíà ẹ, ẹ pín ẹ lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bẹ́ẹ̀ yóò bá sì tí ì follow page wa yìí, ká lè má gbádùn àwọn latest update sí, ẹ má gbàgbé ẹ follow wa, kẹ́ ẹ tan notification yín lẹ̀. Ẹ fún tíṣà yìí kò ní jù báyìí lọ. Báwọn tuntun mi bá tó ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fún ẹ̀yin èèyàn wa o. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá, yóò yẹ wá ní o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 080 259 2132.